Ẹ fi wálẹ̀ ká máa lọ lẹ́rọ̀, kóníkálùkù máa bá tiẹ̀ lọ, àti náfẹ̀ẹ́ bá yín ṣe wọ́n tàbí ká máa pa yín lọ bá ṣe pa yín yìí. Ta ló sọ? Èmi kọ́ mo sọ o. Mass B TV ò ní sọ irú ẹ̀ láéláé tí gbogbo wa dẹ̀ mọ̀. Ọmọ Yorùbá, fídíò kan ti jáde lọ́wọ́lọ́wọ́ báyìí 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 tí mo fẹ́ play fún yín, níbi tí àwọn Fúlàní kàbà tí wọ́n ti ń pè, tí wọ́n ti ń officially pè fún ìpínyà Nàìjíríà, fún separation Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan, ilẹ̀ kún. Inú mi dùn pé bó ṣe sọ̀rọ̀ yẹn tán báyìí, àwọn elite ilẹ̀ Yorùbá tí wọ́n dá sí ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́lẹ̀, wọ́n ti wá come nísìnyí. Ọmọ Yorùbá, tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéré ẹ̀ wá. Àwọn Fúlàní sọ̀rọ̀, ilẹ̀ kún. Wọ́n kọ́ sọ àwọn ọ̀rọ̀ kan. Màá kọ́kọ́ ṣe àwọn àlàyé kan fún yín. Fídíò méjì kan wà tí mo fẹ́ play: ìkan táwọn Fúlàní ṣe, ìkan táwọn elite wá ṣe. Màá wá play fídíò kan náà fún yín tó máa fi jẹ́ mẹ́ta. Ọmọ Yorùbá, a kú oríire, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Ó ti pẹ́ táwọn elite wa tí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, but to the glory of God, lẹ́yìn tí fídíò tí mo fẹ́ play fún yín tó ṣẹlẹ̀ tán, àwọn elite, àwọn alágbára, àwọn olówó ilẹ̀ Yorùbá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dìde pé àwọn tí ẹ̀ fẹ́ mọ tí Chief Sunday Igboho ṣe, àwọn tí ẹ̀ fẹ́ mọ tó ń ṣẹlẹ̀, àwọn fẹ́ mọ̀ bóyá àwọn Fúlàní lórí méjì ni àbí wọ́n ní mẹ́ta. Ọmọ Yorùbá, a kú oríire. Táwọn kan máa sọ ń sìn wọ́n ní máa bí ìrọ́pọ̀ kìnnìkan kìnnìkan ń pa ẹyẹ ṣe bẹ́ẹ̀ yẹn. Strength tẹ fi ń tako máa bí ẹ̀yin náà lè fi gbé nǹkan kan kalẹ̀ tó máa wúlò fúnlẹ̀ Yorùbá. Ẹyẹ lépa máa bí ó ń yà yín kan lẹ́nu pé àkòtúkú kò lè kú, ẹni tọ́lọ́run ò bá pa ò lè kú. Mo rọ́wọ́ yín kó máa rókì lọ́kàn yín, mo rọ́wọ́ yín náà bọ̀. Mass B TV, òun kọ́ ló gbéra ẹ̀ dìde, Ọlọ́run ló gbé dìde. Ìdí nìyẹn tí ẹ̀ fi lè gbé ṣubú. Ẹni tí yóò bá gbé dìde, èèyàn lè gbé ṣubú. Bẹ́ẹ̀ ni. Now, àwọn àgbààgbà Fúlàní bíi Sultan of Sokoto, Abdulsalam Abubakar, Gowon, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó wà láyé tí wọ́n ti kú, Babangida, gbogbo wọn, wọ́n lọ ṣe ìpàdé lórí bí òpin ṣe máa dé bá Nàìjíríà. Allegedly, agbọ́bẹ̀ pé wọ́n lọ ṣe ìpàdé lórí bí àwọn ṣe máa fi tipátipá kúrò lára Nàìjíríà tó bá fẹ́ fi wálẹ̀ ní ìrọwọ́ ìrọsẹ̀. Now, àwọn wòlọ́wò bọ̀, wọ́n wá come to conclusion. Wọ́n kọ́ sọ àwọn ọ̀rọ̀ kan síwájú mi tí ní sọ yẹn sìn, ìyẹn ó lè jẹ́ òun máa sọ gbẹ̀yìn ọ̀rọ̀ yìí, but kí kọ́kọ́ sọ tí mo fẹ́ sáré sọ yìí. A rí fọ́nrán kan náà níbi tí àwọn àgbààgbà Fúlàní tí wọ́n ti fi ọ̀rọ̀ sẹ́nu ìkànnà àwọn ọmọ wọn pé kó wá address Nàìjíríà, kó wá sọ̀rọ̀ nípa, kó wá sọ̀rọ̀ sílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò. Kí ni nǹkan tó kọ́kọ́ sọ? Ó ní gbogbo bá ṣe ń gbọ́ tí wọ́n ń pààyàn lọ́tùn, tó ń pààyàn lósì, ó ní iṣẹ́ àwọn ọmọ Ìgbò ni, kò ń ṣiṣẹ́ Fúlàní. Ǹjẹ́ yìí gbàgbọ́? Wọ́n ní àwọn Ìgbò ló ń pa wá, kò ń ṣe Fúlàní. Nígbà tó ọmọ ànágán mọ ẹni tó ń ṣe ogun nǹkan yìí bọ̀, ohun tó sọ ni opinion tiwọn nìyẹn, ìgbàgbọ́ wọn nìyẹn, propaganda tiwọn nìyẹn, problem tiwọn nìyẹn, not ours. Now, wọ́n wá ní ẹ ara ìdí táwọn ò ṣe lè bá Nàìjíríà gbé torí Ìgbò ni, pé Yorùbá ò ṣe problem fáwọn, torí Ìgbò làwọn ò ṣe lè continue wọn Nàìjíríà mọ́, tí Nàìjíríà ti gbọ́dọ̀ pín báyìí báyìí pẹ̀lú gbèǹdéke tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kó mọ̀ wípé gbàgede ti fẹ́ gbiná. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kẹ́ mọ̀ wípé Fúlàní ò ní jáde wá sọ̀rọ̀ tí wọ́n bá wọn kó wá sọ. That is one thing about them. N táwọn olórí wọn bá ti sọ, àwọn ó tó ti tẹ́ wọn lọ́rùn. Ṣe mọ̀ pé àlùmájì yìí ló pọ̀ nu wọn, kọ́ ṣe fine bara, kọ́ lọ bí tó bá dá wọn sí, kọ́ lọ fẹ́ bí wọ́n ṣòfò nítorí wọ́n ń jà fọ́ lọ́hùn.
Can you imagine? So now, oníyàn burúkú làwọn Ìgbò, pé Ìgbò ti wà too greedy, Ìgbò ṣe kinní kan, Ìgbò ṣe gbá, Ìgbò ṣe àwo kọ́wò, Ìgbò wọ́n máa ń kóra wọn sí gbogbo everywhere, just like nǹkan táwọn Fúlàní ṣe nísìn. Ohun tó jẹ́ ilẹ̀ ń kọ́kọ́ ṣe tẹwá ní Ìgbò ń ṣe, ìyẹn ò tiẹ̀ kàn wá. That is none of my business, torí mi ń ṣe ọmọ Ìgbò, ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Wọ́n ní gbogbo ọ̀nà gọọmẹ̀ tá à ń gbọ́, àwọn Ìgbò ni o. Wọ́n ní àwọn dẹ̀ ti wá rí gbangba gbangba wípé àwọn gómìnà wọn nílẹ̀ Ìgbò, wọ́n fọwọ́ sí nǹkan tí wọ́n ń ṣe yìí, torí ẹ̀ ni wọ́n ṣe lè bá ọmọ Ìgbò ṣe, pé because they have the support of their leaders láti máa pa àwọn nílẹ̀ Ìgbò. Ẹ wo àtọdún tí Fúlàní ti ń pa Yorùbá, ẹ wo àtọdún tí Fúlàní ti ń pa Yorùbá. Àwọn Ìgbò wá gbógun ti àwọn Fúlàní nílẹ̀ wọn débi pé wọn aláwọ̀ Fúlàní kọ̀ọ̀kan tàbí Haúsá kọ̀ọ̀kan kó lóun wà nílẹ̀ Ìgbò débi tó máa lóun ṣe òwò níbẹ̀. Wọ́n ní ẹ àwọn èèyàn, àwọn fídíò yìí, wọ́n translate ẹ̀. Ẹnìkan sọ Haúsá, tẹ́ bá wo ìsàlẹ̀, wọ́n translate fídíò yẹn. Bẹ́ẹ̀ ni màá pìlẹ̀ fún wọn sì àmà gbọ́. Ṣé gbogbo ẹ̀yà ló máa ní sùúrù bí Yorùbá ni, àbí ṣé gbogbo ẹ̀yà ló máa dákẹ́ bí Yorùbá? Bọ́lá ṣe dá àwa Yorùbá nìyẹn, ìdá ọmọlúàbí. Tó bá ń pa wá, tó ń ṣẹ́wà, tá à ń sọ fún ẹ tí ò gbọ́, ìjọ ta bá kọ ẹ̀yìn sí ẹ, ìjọ yẹn ló ní láǹfààní láti ṣe bẹ́ẹ̀ fún wa mọ́, tó yà máa kó ẹ lọ́gbọ́n tó nígbàgbé. That is Yorùbá for you. Yorùbá ò sáré jà. Yorùbá máa ń kọ́kọ́ ṣàlọ̀ síwájú, ṣe oríṣiríṣi nǹkan débi pé tá a bá wá padà jà, kò sí kan tá a bá ṣe, àwa la máa jàre, kò níṣẹ́ tó máa dá wa lẹ́bi. Wọ́n á ní, "Ah, ọmọkùnrin ní sùúrù tó ó ṣe." Ẹ̀yìn ẹ̀ wá láwọn èèyàn máa wá wà, kò wá ní jẹ̀bi. Bí àwa Yorùbá ti máa ń jà nìyẹn. Ìjà tá máa jà, tá máa lọ máa dọ̀bálẹ̀, Yorùbá ò kì í jà. Yá ó dífá fún nǹkan kan tó ṣẹlẹ̀ nígbà kan tó pa kòkòrò tí gbogbo wa yarí, tó ṣe gbogbo ẹ̀, tó lè sọ́dọ̀gbò ní ẹ̀fí sílẹ̀, ẹ kọ́ máa ṣe nǹkan tó bá ń wù wọ́n. Ṣé ẹ mọ̀ pé alágbára báyìí, ẹ fi wọ́n lẹ̀fọ́ lọ́hùn, ẹ kẹsàn máa kélé wọn lórí. Auxiliary tó rọ́mọ ẹ wá tó tí wọ́n náà ọmọọṣẹ́ ló pa kòkòrò tí wọ́n gé orí ẹ̀ yìí. Auxiliary ọ̀hún jáde ní ẹ̀wọ̀n ló wà, ó face different count charges on murder. Now, àwọn Haúsá sọ̀rọ̀ ó pọ̀. Ebi tí mo wá ń lọ rèé o. Wọ́n ní tí àwọn Ìgbò tí wọ́n bá lọ jáwọ́ nínú unknown gunmen, àwọn ṣetán láti form unknown government àwọn. Ìyẹn dẹ̀ máa wá ya wèrè ju ìtàwọn Ìgbò yìí ṣe lọ, pé because everybody ló máa fara káṣá, àti Yorùbá ni o, àti Ìgbò ni o. Ṣé ọmọ pa àwọn lágbára, kò sí ohun táwọn lè ṣe, igbá kan àwo kan, oríṣiríṣi threatening nínú fídíò tí mo fẹ́ play yìí. Ẹ̀yin bàbá tiwa, ẹ máa ń wò wá hàn ni. Ẹ gbọ́ nǹkan tí báyìí sọ. Ohun tó sọ òun kọ́ ló sọ. Àwọn Sultan of Sokoto, bàbá wọn, àwọn bàbá wọn, Sultan of Sokoto, Mustapha Abubakar, gbogbo wọn pátápátá, gbogbo wọn ni wọ́n ń tí àwọn ọmọ wọn lẹ́yìn. Òun la ṣe bẹ̀yìn tẹ́ jẹ́ bàbá tiwa. Ṣùgbọ́n inú mi wá dùn o, lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ ẹ jáde tó náà máa create unknown government wọn, àwọn tó jẹ́ elite wá fún wọn lésì. Bẹ́ẹ̀ ni wọ́n ní tó bá bí aláìyá wọn dá kọ́ dán wò, wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ni wọ́n pe bíbà ẹ̀, pé ìbá kì í ṣe ilẹ̀ Ìgbò, pé ṣé tí Ìgbò bá ń pa wọ́n, ara Yorùbá ló wá jẹ́ kí wọ́n ti wá yọ owó ẹ̀, kò ní lè work. Ibẹ̀ làwọn bàbá ti come in, tó ti ń sọ̀rọ̀ bàbá wa Olóyè Sunday Igboho, tí wọ́n ní Olóyè Sunday Igboho deserve to be celebrated. Kó tó di pé màá dé ogbó bẹ̀ yẹn, fídíò tí mo sọ lẹ́ẹ̀kan òun rèé, jẹ́ ká jọ gbọ́.
Da muke kira, don girman Allah a raba Najeriya. Don girman Allah a taimake mu a raba Najeriya. Mu ina magana da yawun Musulmi, kuma ina magana da yawun 'yan Arewa. Mu a matsayinmu na Musulmi ba mu da buƙatar zama da Inyamurai. Ba mu da buƙatar zama da Inyamurai.
For those of you That doesn't understand what this Islamic cleric is saying right here. He said, "We plead that Nigeria should be divided. We beg God to help us divide Nigeria." I am speaking to Muslim and I am speaking to Northerners. In our capacity as a Muslim, do not want to live with Igbos. We don't want to live with Igbos. Igbos are not good neighbors. They are not trustworthy people. Let me give you a little example. Look at how they get wealthy in our land. When we talk, they say it's hate speech, isn't it? Guys, I don't want to speak more. Just watch and share this video, and don't forget, if you get brother or sister wey dey north, abeg call am, make him mind him steps. You okay? Watch this video.
Da muke kira, don girman Allah a raba Najeriya. Don girman Allah a taimake mu a raba Najeriya. Mu ina magana da yawun Musulmi kuma ina magana da yawun 'yan Arewa. Mu a matsayinmu na Musulmi ba mu da buƙatar zama da Inyamurai. Ba mu da buƙatar zama da Inyamurai. Ibo ba abokin zama ba ne, ba mutanen arziki ba ne. Bari in ba ku misalai kaɗan don mu wuce. Ka duba ka ga yadda mutanen nan suke arziki a ƙasanmu. Na yi magana ce wani hate speech, ko ba ka ke cewa ba wai hate speech? Ai mu speech ɗin kawai muke yi, su kashe mu suke yi. Kwanan nan aka kama Ibo yana yin muryar Fulani, muryar Fulani yake yi, yana kashe mutane da sunan Fulani. Ba mu ba, Dokubo Asari ya fito ya ce babu wani Bafulatani da yake kashe mutane a ƙasar Ibo. Ƙarya ake. Me yasa su Fulanin ba su kashe su ba? Me yasa kaɗai ƙasar Ibo suke kashewa? Ba gaskiya ba ne. Wannan wani sharri ne, in ji shi fa, wani sharri ne da Ibo suka kulla. Ba mutumin da yake da greediness, tsabagen son zuciya kamar Ibo. Duk inda ka zauna da shi sai dai ya cuce ka kafin ku zauna lafiya. Wannan yasa ba mu da buƙatar zama da su. Sun cika Kano, sun cika Katsina, ga su a Sokoto, sun cika Abuja, ga su a Naija, ko ina Ibo sun cika, amma su ba ka zama garin su ka zauna lafiya. Mun yi wannan ƙalubale kuma muna ƙara yi. A gwada mana wata kasuwa guda ɗaya wadda aka gina a ƙasashen jihohin Ibo wanda Musulmi ɗaya ke da shago, wanda ɗan Arewa ɗaya ke da shago. Idan akwai, a nuna mana. Muna son a nuna mana wani Musulmi ɗan Arewa da yake zaune a ƙasar Ibo yana zaune lafiya. A nuna mana shi. Kenan babu. Waɗannan mutane, menene amfanin zama da su? Muna kira ga gwamnati a yi tsarin da za a yi, don Allah a raba mu da Ibo, a raba mu da Inyamurai, su kama gabansu, mu kama gabanmu, a zauna lafiya. Irin wannan kisa da suke mana, kisan gilla, a nuna mana yaran mu kwance cikin jini, muna cewa mabiya su yi haƙuri. Wallahi akwai radda za mu sako su mu ce ku koya musu hankali. Ƙasar ta daɗe bata watse ba. Idan ku gwamnati ne, sai ku gwada mana a ranar ku gwamnati ne. Kenan akan mu kuke gwada ku gwamnati ne. Wai ana cewa unknown gunmen, unknown gunmen sunansu kenan, yan bindigar da ba a san su ba. Wallahi mu ma muna iya kirkiran yan bindigar da ba a san su ba. Domin me? Abin da aka ce karen bana maganin zomon bana. To kaji haka karatun yake. Wannan abin da ake yi ana sane. Gwamnonin Ibo, gwamnonin jihohin Ibo suna sane, da gangan suke bari ana kashe mutanenmu. Da gangan, da gangan suke bari, suna sane. Duk wanda ya ce ba sani ba, ƙarya yake yi. Sun sani. Gwamnatin tarayya, tsoron su kuke ji ko yaya ne? Idan fa ranmu ya ɓaci, al'amura za su ɓaci, kuma dole mu gaya mu gaskiya. Ku kuma 'yan Arewa, musamman manyan Arewa waɗanda suke fama da mugun munafurci, wai mutum bai san Allah bane Arrazzaku. Wai idan an rabu ba mu da man fetur. Man fetur ɗin me? Menene ko man fetur? Ana maganar imani, kana maganar man fetur, saboda kai baka san Allah ba. Mu ɗauka ma ba mu da man fetur, sai me? Eh, su kawo man fetur su saida mana, mu mu saida musu akuya, mu saida musu bunsuru, mu saida musu rago, mu saida musu shanu, mu saida musu masara, mu saida musu wake. Ciniki ba haramun bane. Idan Inyamuri zai shigo yankin mu sai yayi biza.
Idan muka kama shi ba biza, mun nakaɗa mai ɗan uban kashi. Wallahi haka za a yi. Ba mu da buƙatar zama da Inyamurai. Kuma ko kun kira mu so 10 kun ja kunnen mu, haka za mu gaya muku. Na san kuna ji na. Mu ba mu buƙatar zama da Inyamurai. Muna fatan a raba Najeriya, kowa ya kama gefensa. Ba mu buƙatar zama da Inyamurai. Idan ko ba haka ba, ku tsawata musu akan kashe mutanenmu. Wallahi, wallahi, wallahi za mu ɗauki mataki, amma wallahi ba za a ci gaba haka ba. Yanzu nan bayanin da ake mana a majalisar limamai a nan Lafai ta jihar Naija. Lafai ina ce? Tsakiya arewa ce. Aka samu Inyamuri ya kama yarinya Musulma, ya kai ta ɗaki kwana 3, ya ƙwalƙwala idanunta, ya ƙwalƙwala farjinta, ya ainihin kashe ta, yanke hannunta. Ya jama'a, yanzu don Allah, idan aka samu Bahaushe ɗaya ko Musulmi ɗaya a ƙasar Ibo ya kama ɗiyarsu, ya yanke mata idanu, ya mata ta'addanci, ya kuke ganin za a ƙare?
Ṣé iná ti rí fídíò yẹn? Fídíò yẹn nìyẹn. Ẹ kí wọ́n translate ẹ̀ sálẹ̀. Kí lẹ rí sí fídíò yẹn? Ẹ bá a kọ sí comment section. Now, ọmọ Yorùbá, àwọn bàbá wa kan dìde, Dr. Hamzat, wọ́n ní wọ́n sọ̀rọ̀ tó pọ̀, but mo ibì kan kékeré kan táwọn èèyàn kan gé jáde tó send sí mi, òun fẹ́ sọ̀rọ̀ lé. Wọ́n ní àwọn náà agree pé olóyè ò kì í ṣe ọ̀daràn, wípé even Chief Sunday Igboho deserves to be celebrated. Tó bá jẹ́ pé Nàìjíríà jẹ́ ìlú tó dáa, tí ilẹ̀ Yorùbá náà tó ń ṣiṣẹ́ bó ṣe wà tẹ́lẹ̀ ẹ́, ó jẹ́ ká máa celebrate olóyè Chief Sunday Igboho. Kò Olóyè Igboho yẹ ká máa celebrate wọn on a daily basis, kó máa pa wá bí ọtí. Yes, because tí wọn bá dìde ńgbà tó dìde yẹn, ohun tá à ń wí kọ́ là bá máa wí. Tó bá dàbí rọ́, fídíò yẹn ló yẹ inú ẹ̀ wò.
Can pick Sunday Igboho up.
Didn't they try to pick up Obafemi Awolowo up and ransack his house? So all of that, that has to be taken care of. But we must know that beyond this, I have been watching what is emanating from the Southwest geopolitical zone for some time now. The optics, the sound bites, and my suspicion is that the Southwest may be serving a notice on this union.
The Southwest might be serving a notice on this union. Comrade Olu Omotosho, I want to take a look at that statement from Olugbon of Ilegbon. The man put his crown on the line. He campaigned vigorously for this current president without minding whose horse is God. He also put his crown to making sure that Seyi Makinde emerged. So, who is afraid of the return of Sunday Igboho? Ta ló ní kó má fẹ́ kó má padà wá pẹ̀lú adúrú nǹkan tó ṣe? Ṣé a ti gbàgbé mọ́ ṣe pa Abọ́ròdé ni, comrade?
Ní irú gbogbo nǹkan tá a ti ń sọ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, the kind of structure that we have, the arrangement that we have now, will always give us the kind of situation we are having now. Now, it is only an arrangement that is skewed towards certain interests that will criminalize what Sunday is doing. As a matter of fact, in other clime, Sunday Igboho should be somebody that should be celebrated. We should be celebrating.
It should be celebrated.
Because we have marauders, we have hoodlums coming from somewhere. Of course, I mean, what we have been having, what we've been hearing that is that these people are foreigners. They come and they start sniffing life. I mean, sniffing life out of people. And he rose up and said, "Look, you cannot continue to do this."
Enough is enough.
Yeah, enough is enough.
I think before we go on, short, we are still coming back. I think the point is that the federal government, in collaboration with the Southwest governors, they should set machinery in motion towards making sure Sunday Igboho is released.
And I think, as Olugbon said, it has to start from
But the agitation must start from we Yorubas.
Oh yes, oh yes, Oh yes, oh yes, oh yes.
If you are just joining us, it's still Pensioners FM 106.7, the voice of liberation. I'll be back. Don't touch the dial.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Fídíò yẹn nìyẹn. Ṣé ẹ̀yin náà ti rí bá a ṣe ní àwọn olórí burúkú nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà la láwọn olóríire tó jágbàlagbà olóríire. Bá a ṣe láwọn oníjẹkújẹ, bẹ́ẹ̀ náà la láwọn tó jẹ́ pé wọ́n ń ṣe oníjẹkújẹ, tó jẹ́ wípé gbogbo tí wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá kúrò lóko ẹrú ni. Ibẹ̀ láti rí àwọn kan tó jẹ́ pé gbogbo láì fún wọn bó ṣe máa fa Yorùbá sóko ẹrú ni. Náà kó tó di pé mo tẹ̀síwájú, mo bẹ̀rẹ̀ sí ní plan B nínú ní èjèèjì. Ẹ jẹ́ a sáré dẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Now, nọ́mbà bàbá Máyégún nìyẹn, ẹ pè wọ́n. Ìwọ tó kìwọ́ tí o fẹ́ ṣoògùn tajà, awọ́rò, afàrò, o fẹ́ dira, o fẹ́ gba ìgbélú, o fẹ́ o lórí ọkọ, anything spirituality, nọ́mbà bàbá Máyégún nìyẹn, ẹ pè wọ́n. Mi ì mọ̀ wọ́n rí, iṣẹ́ tó dáa tó ń ṣe ló polówó wọn dọ́dọ̀ mi, tẹ́bí náà ti ṣe ń ròyìn wọn níwọ̀n gbà táwọn tẹ́yìn tẹ́ jẹ́ ìyá àti bàbá mi tẹ́ ń ròyìn, tẹ́ ń dúpẹ́ lọ́wọ́ mi, òun ló tún jẹ́ kí ni kí tún tẹ̀síwájú. Now, kó má dàbí pé màá gba ààyè yín jù, ẹ ká sáré dọ̀dọ̀ bàbá.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Mi sọ pé gbòógì olóró tó rẹ́ èèyàn wá bẹ̀rẹ̀ nìyẹn o. Egbòogi àgbo. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré tó fẹ́ kó tóbi láàrin 3, 4, 5 a week, tí ò dẹ̀ ní any chemical nínú, tó jẹ́ natural herbs, tàbí ìwọ tó ní kidney problem, liver problem, arthritis, prostate cancer, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ kí ẹ lè pe Láàólà Bitter Tea. Iṣẹ́ tọ́lọ́run fi rán wọn nìyẹn. Anything àrùn, o fẹ́ àdúdùn ni, o fẹ́ pẹ́ lórí ẹ̀ ní ẹ́, Láàólà Bitter Tea nìkan ló lè ṣe. Odò àgbúwà kò ní gbé ọ̀dàlẹ̀. Back to our matter. Kó tó di pé mo máa sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká sáré jọ wo fídíò yìí.
Irú bàbá wa Olúgbọ́n àtàwọn ọba wa tí wọ́n láyà, ká bá wọn sọ̀rọ̀. A nídìí security tó ní agbára lẹ̀ Yorùbá. Ẹ wo yẹ àwọn èèyàn tó ń pa ní Kwara lẹ́jọ́ mẹ́ta. Ok, now, ta ló wá fẹ́, ta ló mójú Ògún tí ó pa Bìnírè tó mójú bàbá Olúgbọ́n Ìgbòho ni. Àwọn tí ó sì mú Ìgbòho ni wọ́n ń dún gbogbo ìwé tó bá wálé àmú àpá níjọ́ tá a sì kọ́ lọ́lọ́mọ má gbé bàbá mi, bàbá mo fẹ́ wá kí Aláàfin ikú bàbá yìí gbà tán ti jọba mi tí rí. Mo dẹ̀ fẹ́ wá kí yín, mo dẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín, tí mo dẹ̀ mọ̀ pé tí n bá sọ fún yín ẹ sì torí mọ̀ pé lágbára tẹ́ bá fẹ́ ṣe láti sọ fún àwọn tó lágbára pé ilẹ̀ Yorùbá o, I need security tó ní agbára ń bẹ̀. Mo mọ̀ pé bàbá mi ní tó ń tọ́ fẹ́ nu mọ́ ní ẹ, mo ní mo fẹ́ wá wá rí yín, mo sì ń gbọ́ pé wọ́n ń sọ pé wọ́n máa mú mi. Bàbá ní àbá ọ̀fẹ́ wálé wọn ní ẹ mọ́ wálé lóru, gbé ọkọ̀ rẹ àtàwọn èèyàn rẹ wọ́n pọ̀ lójúmọmọ. Tí wọ́n bá wá dá ọdún sọ pé òun lọ́dọ̀ bàbá rẹ Olúgbọ́n, ó ní ọwá ẹni ọba tó bẹ̀ ẹni ọba wá tó ó kù ọ̀sùn.
Fídíò ìtẹ̀wò nísìn, kí lẹ lè sọ nípa ẹ̀? Ọmọ Yorùbá, ẹ ká jára wa o. Ẹ dẹ̀ má gbàgbé, mo sọ fún yín, studio project wa ṣì wà on. Ẹ support Masbi TV, ẹ ṣàtìlẹ́yìn fún wa so that a lè máa mú àwọn nǹkan tá à ń ṣe yìí, a lè máa mú wá fún lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú rọrùn. Kò ní jẹ́ pé àwọn máa struggle bá ṣe ń struggle láti make sure wá fún yín ní information. Ẹ support wa, ẹ support wa, ẹ join membership wa, ẹ fún wa super sticker, super chat, ẹ bá wa share video, ẹ comment, ẹ like, ẹ subscribe, ẹ tẹ notification button yín, ẹ bá wa share sí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáláyé, torí pé kí ni ohun tẹ bá gbọ́ lẹ́nu Masbi TV, ẹ gbà bẹ́ẹ̀, bó ṣe rí nìyẹn, kò sí tàbí ṣùgbọ́n níbẹ̀. Odò àgbà kò ní gbọ́dọ̀ lẹ́wọ̀.